Èmi ò ní jẹ́ kí ọ̀rọ̀ mi pọ̀ jù torí brother Koiki Media send nǹkan sí mi nísìn. Wọ́n ní wọ́n jí Prince Eniola Joseph Ajajuni, youth leader Afẹ́nifẹ́re. Wọ́n ní wọ́n jí wọn gbé, wọ́n kidnap wọn. Wọ́n wá ń call for rescue. Wọ́n ti ẹ̀fà account number wọn sílẹ̀, account number wọn wà ń bí bọ̀ bógo ṣe ń jẹ́ tọ́lọ́hún. Account number yẹn kọ́ lèmi wá pè ń sì ní pè. Ìdí ni wípé Yorùbá sọ pé ó ń bọ̀, ó ń bọ̀, àwọn là ń dẹ́ẹ̀dì. Tó bá ṣe ń rò pórí ń kó ẹyọ lénìí, tá a dẹ̀ ń pariwo tó ní kò kàn ẹ́, ọjọ́ tó bá kàn ẹ́ náà, gbogbo àwọn tó ń pariwo yẹn náà, ó ṣeé ṣe kán má bẹ̀ẹ́ dá sí i. Arákùnrin tán jí gbé yìí, irú ìhà wo ló kọ sí wa nígbà tá à ń pariwo freedom? Púpọ̀ nínú àwọn ìgbèríko làwọn kábíyèsí wa kankan ti gba àwọn Fúlàní láàyè kan máa gbé. Ṣé kábíyèsí tó bá pariwo jáde pé Fúlàní ń disturb ojú òun gbé, ẹ béèrè lọ́wọ́ ẹ pé báwo ni àwọn Fúlàní ṣe délùú yẹn láì tí ìbá ṣe páwọn náà mọ̀ sí? Ẹ̀yin náà lẹ́ ń polè kó wá jà, ẹ̀yin lẹ́ ń polóko kó wá mọ̀. Jájàjá, ẹni tó bá jálé lórí ló mọ̀. Wọ́n náà ti shoot ẹ̀ nídìí tó wọ́n send fídíò sí mi gan. Wọ́n send fídíò ẹ̀, wọ́n ló ń sọ̀rọ̀ yìí, ó ń sọ̀rọ̀ yìí.
My fellow brothers and sisters, I beg in the name of God, Chief Stalin, Pastor Aderomu, Asiwaju, my lovely wife, Omolara.
Wọ́n tẹ̀ tó ráyè sọ òyìnbó. Ṣebí olóyè Sunday Igboho ń disturb ìlú ni. Olóyè Sunday Igboho jẹ́ kẹ́ jẹun yóò bá ń bá kò jẹ́ kẹ́ dìbò, àbí? Nǹkan tí mo fẹ́ wá sọ lọ́rọ̀ yìí ni pé màkàn màkàn lóye ń kàn. Ẹ mọ́ gbé wọn wá, ẹ mọ́ kó wọn wọ̀lú, kẹ́ wá máa pariwo kó wọ́n jí yín gbé. Ẹ mọ́ fúnra yín kó wọn wá. Tó bá ti lọ́mọ yín tó fẹ́ sọ̀rọ̀ pé kìíní ò dáa, ẹ tún takò. Èèyàn méjì ní yíyan àwọn yóò yàn, ìgbà tẹ́ bá jẹ́ àti ìgbà tẹ́ bá fẹ́ sanwó ẹ̀. Ẹni yìí báyìí sì tó wọ native tó ń ṣe bí guy tẹ́lẹ̀, ó ti mọ bí tára ẹ̀ kù sí. Ṣé Yorùbá ni? Yorùbá lẹni tó jí gbé yìí o. But nǹkan tí mi ṣe lè pè wọ́n lọ́mọ wa ni pé ǹjẹ́ àwọn ṣe tán láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìlú yìí ká fọ ìdọ̀tí mọ́ kúrò nílùú? The same Yorùbá yẹn náà lẹ́ máa kọ́kọ́ gbọ́ pé yẹn àwọn darandaran darandaran làwọn ará bí síbi ẹ̀dẹ̀ ń kó wọn wọlé, wọ́n fi truck kó wọn wọlé every day. Àwọn agbègbè kan dẹ̀ ló wà táwọn aráàlú agbègbè yẹn ò dẹ̀ sọ̀rọ̀, ọba bẹ̀ ò sọ̀rọ̀. Tí wọ́n bá tún ṣe àṣemáṣe, tọ́lọ́pàá bá tún mú wọn, wá tún kọ ẹ̀yìn wọn, ẹ̀yìn wọn ní kámẹ́rà tẹ́ máa rí, torí wọ́n máa padà release wọn. Mo rí ẹnìkan send nǹkan kan sí mi nísìn tó ní wọ́n free àwọn ex. The military has announced plan to release 381 ex-terrorists in March 2025. Ogun State government to ensure their proper. Ẹ̀wọ̀n ló tiẹ̀ mọ òyìnbó tán tiẹ̀ kọ́ yìí, omi ìjẹ́ kó òyìnbó wá ká mi léyìn. Wọ́n fẹ́ release wọ́n ní ex bandit. Àwọn náà mọ̀ pé ex bandit ni. Àwọn bandit tí wọ́n mú yìí, ǹjẹ́ mo yẹ ẹ̀mí tán ti fi ṣòfò? Ẹ̀ mọ̀ọ́mọ̀ ń fẹ̀mí ṣòfò ní country yìí. Tó bá ti wá lẹ́ni tó dìde, ẹni ẹlẹ́ máa kó DSS, kó sójà lọ bá nílé. Kò sí kan tẹ́mi fẹ́ sọ. Ìwọ tó jí gbé, orí ayọ̀ ẹ o. But ìwọ tó bá sọ pé kò kàn ẹ́, ọjọ́ tó bá kàn ẹ́ náà, ṣùgbọ́n àwọn tó ti fẹ̀rọ̀ gbá létí yẹn náà, wọn ní dẹ́ Koiki Media àti ẹ̀ try toró ṣíà ẹ̀ gan sáwọn èèyàn láti rescue mánu yẹn, kẹ́ máa mọ human feelings tí wọ́n ní. Bọ̀ṣẹ́ lé mi bó ní kankan tí máa ṣíà o, tó bá ti dá mi lórí, èmi á dá ẹ lójú. Same ni bó ṣe ń lọ nìyẹn o. Torí gbà tá à ń pariwo pé struggle yìí, ẹ jẹ́ tá a bá pín Nàìjíríà, Yorùbá ò lè bọ́dún ìṣòro láyé. Bàbá wa Tinubu, wọ́n fẹ́ gbé CBN wá sí Lagos, àwọn málátakú wọn ò gbà bọ̀. Ó rọrùn fún wọn láti present Sharia law fún yín ní Yorùbá land. CBN wọn ò jẹ́ kán gbé wá. Wọ́n fẹ́ dá CBN padà. Ẹ̀dọ̀ bóyá dàbí wọ́n ti dá padà, bóyá wọ́n sì dá padà, míì tí ẹ mọ̀. Wọ́n dá CBN padà sí Lagos, àwọn Haúsá yarí, wọn náà gbà, torí plan àwọn Fúlàní láti take over everywhere. Àwọn Haúsá bẹ̀rẹ̀ sí make a complain lórí ọ̀rọ̀ CBN. But ẹ fẹ́ bring ìṣẹ̀lẹ̀, ẹ fẹ́ bring problem wá síbí, ayé gbogbo yín máa bàjẹ́ ni. Ẹ̀yin olórí burúkú aláyé bàjẹ́ wọ̀nyí. Máa Tinubu yẹn, bàbá fẹ́ gbé nǹkan, ó fẹ́ gbé wá sí Lagos State, CBN wọ́n gbà. Ẹ wá ń sọ̀rọ̀ Sharia law. Eléyìí tó bá sọ̀rọ̀ Sharia law nù yín, ògùn á pa yín, ògùn á fẹ̀jẹ̀ yín wẹ̀, ayé yín arún arún dànù lẹ́yìn olórí burúkú aláyé bàjẹ́. Kí ló kàn wá pẹ̀lú Sharia law? Kí la fẹ́ fìyẹn ṣe?
Fúlàní jí èèyàn gbé ń bí. Ẹ má gbọ́. Governor Adeleke, mi rò pé máa yín wà active tó, mi rò pé máa yín wà active tó. Nǹkan tí máa fi sọ̀rọ̀ sí yín, nǹkan tí máa fi sọ̀rọ̀ sí yín, kì í ṣọ̀rọ̀ politics ni mo fẹ́ sọ. Ẹ wà active tó o, ẹ kàn jẹ́ governor ni. It's like you are nothing there. Mo ń bọ̀, máa fún yín ní voice note kan sí. Ẹ máa gbọ́ nǹkan o. Nǹkan ṣẹlẹ̀ ní Ọ̀ṣun State, ó ń ṣẹlẹ̀ ní ìlú Ìwó. Tẹ́lú kó àwọn terrorist wọlé. Ẹ̀dẹ̀ wọ́n dẹ̀ jáde, wọ́n ń sọ ní gbangba pé àwọn kó terrorist wọlé. Governor state díẹ̀ wà ń bẹ̀, àwọn èèyàn wà ń bẹ̀. Ẹ̀dẹ̀ ẹ máa gbọ́ náà, ẹ gbọ́.
Nígbà tí àwọn Fúlàní ń bọ̀, àwọn aráàlú ń tẹ̀lé wọn wà láìka ṣé wọ́n Yorùbá. Nígbà wọn dé ìlú wa, àwọn tó jẹ́ Yorùbá ní wọn tó tẹ̀lé wọn wá láti àṣẹ Sókótó. Àwọn ẹgbẹ́ tí wọ́n mú tẹ́lẹ̀ Yorùbá ń bẹ̀. Àwọn ẹni wọn bá Olúwo sọ̀rọ̀ ní èdè Yorùbá pé aláṣẹ àgbà fún gbogbo àwọn mùsùlùmí ní gbogbo ilẹ̀. Òun ló ní àwọn tí wọ́n ń gbógun ibi tí àwọn ẹlẹ́bọ tí ń tó ìrọ̀mọ́ ogun. Nǹkan ń bẹ tó súnmọ́ ìlú rẹ̀. Olúwo tàwa àfáàsì ni. Ọwọ́ ni ọtọ́ bá ti wà bá ti ń gbógun ó tàbí ẹ padà ní oyè ọ̀dà fún yín. Àbẹ́ ẹ̀kọ́ jọ náà.
Àmọ́ ẹ pàdánù. Ó sọ fáwọn bandits, àwọn Fúlàní, pé kó pa anybody dànù bọ̀, kọ́ kọ́kọ́ jẹun náà nílé òun. Ẹ dẹ̀ wà lórí ipò. Kí ni gómìnà wà lórí ipò fún tí irú ọba bí eléyìí kó terrorist wọlé? Àwọn èèyàn kó terrorist wọlú náà. Ẹ wá ní ẹ wá ẹ báwo la ṣe fẹ́ dákẹ́, ta ṣe fẹ́ máa gbọ́ gbogbo eléyìí, tá a dẹ̀ máa rò pé bóyá gómìnà kan exist lórí ipò? Ah, ẹ má bínú, bàbá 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 Ọ̀ṣun State, mi rò pé yín exist rárá o. I don't think you are exist. Pẹ̀lú pé nǹkan bí eléyìí, àwọn nǹkan burúkú burúkú bí eléyìí ṣẹlẹ̀ lọ́ṣun, kò lè ṣẹlẹ̀ ní Lagos State bí eléyìí kọ́ má take action. Lagos State ò gbarú nonsense bẹ́ẹ̀ yẹn. Ogun State government gan ò lè gbarú ẹ̀. Ẹ́ ó ń ṣẹlẹ̀ everywhere, but ẹnìkan ò ní bòdì jáde báyìí láti máa sọ wípé òun kó bandit ẹ̀ Fúlàní wọlé láti àṣẹ Sókótó láti pa anybody nílẹ̀ Yorùbá, kí gómìnà yẹn dẹ̀ listen, kó má take action. I don't think you are mo sorry gan, ẹ má bínú o. Kò sẹ́ni kankan tó rán mi iṣẹ́ bọ̀ tó yàtọ̀ síra wọn. I don't think this man Adeleke, I don't think you are there jàre. Ẹ má bínú sà, because nǹkan ṣẹlẹ̀ ní nǹkan ṣe always lẹ́ ń gbọ́ statement burúkú burúkú lẹ́nu àwọn people yìí. Wọ́n dẹ̀ exist ń bẹ̀, wọ́n exist ń bẹ̀. Fúlàní jíyàn gbé káàkiri ẹ, wọ́n dẹ̀ survive. Káti ẹ̀gbà pé ó lọ́wọ́ òṣèlú nínú. Tí ò bá lọ́wọ́ òṣèlú nínú ni, ẹ ní lọ attack olóyè Sunday Igboho nínú ilé náà. Wọn ò ní lọ attack ẹ̀ na. Nigeria government ní determination láti lọ pa olóyè Sunday Igboho lé ni, torí pé wọ́n ń disturb àwọn fún kidnapping, fún ransom money. Báwo la ṣe fẹ́? Ọjọ́ wo la fẹ́ ṣe gbogbo eléyìí dà? Ọjọ́ wo la fẹ́ ṣe é dà? Kọ́mọ jíyàn gbé, kọ́mọ pààyàn, kọ́mọ fẹ̀mí àwọn èèyàn ṣòfò. Ọjọ́ wo la fẹ́ ṣe é dà? Ẹ́ á tún jáde báyìí sìn, wọ́n á tún donate owó tí ò tí ì tó lù ú jẹun. Wọ́n á tún donate ẹ̀ fún àwọn bandits eléyìí báyìí sìn, wọ́n á tún gbà, wọ́n á tún fi yẹn lẹ̀, wọ́n á tún mẹ́lòmíì. Ẹ wá sọ pé ìlú ò ní rí bó ṣe rí yìí. Owó tó yẹ kó ní kálukú máa fi jẹun, tó yẹ kó máa fi gbégbé sí ayé. Ah, ẹ wo, ó lágbára o. Country yìí, you get as e be o.